Happy birthday to you, Fúnmilọ́lá Fọwọ́yọ̀. Happy birthday to you, Mrs. Adéwùmí o, aya Solomon Adéwùmí, ọlọ́jọ́ bíi tòní. My mentor, my mommy, ìyá olóríire, aládùúró tì mí, onídùúró akéwì ọbẹ̀ wàrà mo dúpẹ́. I want to use this medium to appreciate everything you have done for me. You will celebrate many more years on earth. Ó ṣe 50, ó ṣe 100, ó ṣe 150 nílé ayé, òní kọjú kú. Ẹwà rẹ wà ní ṣálọ́lá Elédùmarè ọba. Ó dáa nínú, ó dáa ní ìta. Èdùmàrè tó fún ọ lẹ́wà kò nígbà kọ́kọ́ lọ́wọ́ rẹ, Mrs. Adéwùmí o. Aláṣẹ àtolùdásílẹ̀ iléeṣẹ́ Bright Technology. Aláàyè, ẹ bá ń kí dáadáa o. Ẹ bá ń kí my mentor, ẹ bá ń kí ìyá mi dáadáa. Olóríire ní sọjọ́ òbí lónìí o. Mrs. Adéwùmí o, aya Solomon Adéwùmí, aláṣẹ àtolùdásílẹ̀ Bright Technology. Mummy Melody ni mò ń ké sí lọ́wọ́lọ́wọ́. Mummy Esther lọ ọlọ́jọ́ bíi tòní. Mummy Gloria, Mummy Priscilla, àwọn ọmọ alálùbáríkà torí fún ọ, wọ́n di wọ́n dìgbà. Lọ́lá Elédùmarè, ẹbí aláyọ̀ rẹ ò ní dìbàjẹ́, kò ní kàn. Èèyàn bí èṣù wà ní dálé yín rú, òkè òkè ló mọ̀ lọ. Àti gbé ọ sókè, òní jábọ́ lọ́lá Elédùmarè ọba. Mummy Melody, mo kí ọmọ rẹ Gloria tẹjọ́ ṣọjọ́ òbí lọ́jọ́ kan náà. You will celebrate many more years on earth. Ó yá, nítorí ọlọ́jọ́ bí mo ní appreciation, mo dúpẹ́. Oníbù ọ̀rẹ́ bàbá gbọ́ pẹ́ mi. Appreciation, mo dúpẹ́. Oníbù ọ̀rẹ́ bàbá gbọ́ pẹ́ rẹ. Mummy Melody, máa jó síbi tó wù ọ́. Fúnmilọ́lá Fọwọ́yọ, máa jó síbi tó wù ọ́. Ìgbà tó yáwó lọ́wọ́ bàbá ẹnì kan, mo ní o máa jó síbi tó wù ọ́. Mọ́ bínú pé mo bọ́ láyé, mo pè ọ́ ló kọ Mrs. Adéwùmí. Ó kọ tó rí yẹn là pọ̀ lórí ire. Ó kọ tó rí yẹn là pọ̀ ọmọ aládé. Ó kọ tó rí yẹn là pé Jésù Kristi ọba. Ó yá, mo ní jẹ́ ìsáré lé àwọn bàbá tó bí ọlọ́mọ. Torí èèyàn ní wà láyé kó mọ̀mọ́ nílé bàbá. Ilé bàbá tiẹ̀ mo fẹ́ lọ máa gbọ́ bọ́ tí ń kí ọ ní Kogi ní Kàbà. Ó yá, mo ní Mrs. Adéwùmí o, Fúnmilọ́lá Fọwọ́yọ̀, ṣe bí wọ́n lọ́mọ wọn ní Kàbà. Ọmọ amúgbágbówó ni ó, ọmọ amúkòkò mọ́dẹ̀. Fúnmilọ́lá, mo ní ṣe bí wọ́n lọ́mọ ọ̀dẹ òdìdó. Ọmọ ọ̀dẹ kí ni wọ́n ṣe? Ọmọ ahúnṣẹ́ lẹ́rọ̀, ọmọ amẹ́wùrà gbẹ̀rọ̀. Fúnmilọ́lá o, má bínú pé mo bọ́ láyé, mo pè ọ́ ló kọ. Owó kì í tán nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Aya Solomon, mọ́ gbọ́. Ìwọ lọmọ amúgbágbówó. Aláṣẹ àtolùdásílẹ̀ iléeṣẹ́ Bright Technology. Mo ní ìwọ ló máa fọkọ fọmọ lódìndín lódìndín nílé bàbá tó bí ọlọ́mọ. Ṣé bí bẹ́ẹ̀ tí ń fẹ́ pópó wọ́n lẹ̀ ń fẹ́ pópó ẹsẹ̀ lẹ̀ ń fẹ́ pópó gbogbo ara nílé àwọn bàbá tiẹ̀. Ẹlẹ́yinjú ẹ̀gẹ́ apọ́nbẹ́pọ̀ rẹ̀. Onínúure aníwà mẹ́wàá ọmọbìnrin. Ẹlẹ́yinjú ẹ̀gẹ́ nìyí nílé àwọn bàbá tó bí ọlọ́mọ ní Kàbà. Sèmi o, sèmi délé, ọmọ padà lẹ́yìn mi, ìwọ lọmọ ẹkùn níbẹ̀rù. Ọmọ mẹ̀kí ní Kàbà, ọmọ mẹ̀kí òkùnnáyà ládìí ẹ̀mí. Mo ní ìwọ lọmọ mẹ̀kí ẹlẹ́nu múyọ̀. Ṣé bí wọn lọmọ wẹ̀rẹ́ màgbọ́jọ́, ọmọ onígbàáni, ọmọ àjànà, ọmọ olúgbẹ̀rẹ́lẹ́ o. Fúnmilọ́lá, òkòkò kìláta, òṣọmọjagun bí ẹrú, ọmọ sọ̀rọ̀ ọ̀rọ̀. Ìwọ lọmọ ọ̀rọ̀ jọ gbajàgbajà lójú ogun. Ìwọ lọmọ apàrọ̀kò délé, ọmọ apàrọ̀kò dàgbàlá, kí ni wọ́n ó ṣe sí i? Àṣèyí ṣàmọ́dún, ọdún ayọ̀ ló mọ̀ ṣe lọ́lá Elédùmarè ọba mi òkè. Aláṣẹ àtolùdásílẹ̀ iléeṣẹ́ Bright Technology. Fún gbogbo èyí tẹ́ ẹ bá fẹ́ ra data, tẹ́ ẹ fẹ́ máa ta data, ẹ bá wọn dòwò pọ̀. Kó tó kó ni wọ́n kalẹ̀ sí lówó tí ò ga jara lọ. Kò sí iye data tẹ́ ẹ rà tán ní fún yín ní discount. Ẹ bá wọn dòwò pọ̀ lónìí, ẹ rí wípé wọn kì í ṣe màgòmágó nídìí iṣẹ́ tiwọn. Akéwì ọbẹ̀ wàrà lèmi jẹ́ ọmọ láti ìlú Ìbàdàn, Mẹ́sì ọ̀gọ̀.